Kan kéde o láti ṣe alágbàtọ́ láéláé fún ọmọ mẹ́ta tí John Ọlálẹ́yẹ bí, olùkọ́ táwọn ajínigbé pa ní Oríire nílùú Ògbómọ̀ṣọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹlẹ́yinjú àánú kan, Dókítà Kúnlé Adégbìtẹ́, ti kéde pé òun yóò ṣe alágbàtọ́ fún ọmọ mẹ́ta tí John Ọlálẹ́yẹ, ọ̀kan lára àwọn olùkọ́ táwọn ajínigbé ṣekú pa níjọba ìbílẹ̀ Oríire, fi sílẹ̀ lọ. Dókítà Adégbìtẹ́ ní olùdíje ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin làbújá fẹ́gbẹ́ òṣèlú NDC fún ẹkùn Ògbómọ̀ṣọ́ North, Ògbómọ̀ṣọ́ South àti Oríire nípínlẹ̀ Ọ̀yọ́ o. Dókítà Adégbìtẹ́ kéde wípé nípasẹ̀ àjọ aláàánú Twindad Foundation lòun yóò ṣe ṣe alágbàtọ́ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta náà tí orúkọ wọn jẹ́ Daniel, Joy àti Morayo Ọlálérè. Ọ̀gbẹ́ni Adégbìtẹ́ kéde wípé ilé àwọn ọmọ aláìníyàá àjọ Trinidad tó wà lágbègbè Amama lÓgbómọ̀ṣọ́ làwọn ọmọ náà yóò máa gbé báyìí o. Òní níbẹ̀ náà ni wọ́n ó ti máa lọ sílé ẹ̀kọ́ tí wọ́n sì tún máa jẹ àwọn àǹfààní míì. Ọ̀làlẹ́yẹ jẹ́ ọ̀kan lára àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ táwọn jàǹdùkú agbébọn jí gbé lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún yìí nílé ẹ̀kọ́ girama Ìsíẹ̀lẹ̀ àti nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Yàwọ́tà níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí wọ́n wà ní àkàtà àwọn ajínigbé, àwọn jàǹdùkú náà rán Ọ̀làlẹ́yẹ sọ́run ọ̀sán gangan. Dókítà Adégbìtẹ́ ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà àti ìpànìyàn gẹ́gẹ́ bí èyí tó bani lọ́kàn jẹ́. Adégbìtẹ́ ṣàlàyé nínú àtẹ̀jáde kan tó fi síta lójú òpó Facebook pé ìgbésẹ̀ láti ṣe alágbàtọ́ àwọn ọmọ olóògbé Ọlálẹ́yẹ jẹ́ ìgbésẹ̀ títí láéláé, òun ọ̀tọ̀ wọn títí tí wọ́n fi jẹ́ èèyàn ni o. Àwọn ọmọ yìí ti darapọ̀ mọ́ ẹbí Trinidad, mo sì mọ̀ wípé wọ́n ní àǹfààní sí ètò ẹ̀kọ́, ètò ìlera àti sí àwọn àǹfààní míì títí tí wọ́n fi jẹ́ èèyàn láyé o. Bó tilẹ̀ jẹ́ pé a kò lè mú ìbànújẹ́ ọkàn lórí ikú bàbá wọn kúrò lára wọn, ṣùgbọ́n a lè ṣàtìlẹ́yìn fún wọn kí ọjọ́ ọ̀la wọn lè dára. Ìdí tí mo fi ń ṣàánú ni pé mo gbàgbọ́ wípé ṣíṣe adarí ó ní ṣe pẹ̀lú ṣíṣe ìrànwọ́ fáwọn tí kò rọ́wọ́ họrí. Dókítà Adégbìtẹ́ fi dá àwọn ọmọ olóògbé mẹ́tẹ̀ẹ̀ta náà lójú wípé òun yóò wà pẹ̀lú wọn o. Bákan náà ni ó sọ pé òun yóò rìnrìn àjò pẹ̀lú wọn láti ṣàtìlẹ́yìn fún wọn lórí gbogbo ohun tí wọ́n bá fẹ́ jẹ́ láyé lọ́jọ́ iwájú. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fèròǹgbà ẹ sábàlá àríwísí. Ẹ ṣeun o bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ wa.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.